Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 21 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Lẹ́fítíkù orí 15, Lẹ́fítíkù orí 16, Máàkù orí 16. Lẹ́yìn náà, à ka Orin Dáfídì orí 45. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́fítíkù orí 15. Àwọn ohun àìmọ́ tí ń jáde lára. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹnìkan bá ní ààrùn ìsun lára rẹ̀, nítorí ìsun rẹ̀, aláìmọ́ li òun. Èyí ni yóò sì jẹ́ àìmọ́ rẹ̀ nínú ìsun rẹ̀, ara rẹ̀ ìbá máa sun ìsun rẹ̀, tàbí bí ara rẹ̀ sì dá kúrò nínú ìsun rẹ̀, àìmọ́ rẹ̀ ní í ṣe. Gbogbo orí àkéte tí ẹni tí ó ní ìsun náà bá dùbúlẹ̀ lé, àìmọ́ ni, àti gbogbo ohun tí ó jókòó lé yóò jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan àkéte rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó sì jókòó lé ohunkóhun tí ẹni tí ó ní ìsun ti jókòó lé, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó sì fara kan ara ẹni tí ó ní ìsun, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ẹni tí ó ní ìsun náà bá tutọ́ sára ẹni tí ó mọ́, nígbà náà ni kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti àsàkásà tí ó wù kí ẹni tí ó ní ìsun kí ó gùn, kí ó jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan ohun kan tí ó wà nísàlẹ̀ rẹ̀, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹni tí ó rú ohun kan nínú nǹkan wọ̀n-ọn-nì, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹnikẹ́ni tí ẹni tí ó ní ìsun bá fara kàn, tí kò tí ì wẹ ọwọ́ rẹ̀ nínú omi, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun èlò amọ̀ tí ẹni tí ó ní ìsun bá fọwọ́ kàn, fífọ́ ni kí a fọ́ ọ, àti gbogbo ohun èlò igi ni kí a ṣàn nínú omi. Nígbà tí ẹni tí ó ní ìsun bá sì di mímọ́ kúrò nínú ìsun rẹ̀, nígbà náà ni kí ó ka ijọ́ méje fún ara rẹ̀ fún ìsọdimímọ́ rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi tí ń sàn, yóò sì jẹ́ mímọ́. Àti ní ijọ́ kẹjọ kí ó mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì fún ara rẹ̀, kí ó sì wá síwájú Olúwa sí ẹnu ọ̀nà àgọ́ àjọ, Kí ó sì fi wọ́n fún àlùfáà. Kí àlùfáà kí ó sì fi wọ́n rúbọ, ọ̀kan fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì fún ẹbọ sísun, kí àlùfáà kí ó sì ṣètùtù fún un níwájú Olúwa nítorí ìsun rẹ̀. Àti bí ohun irú ìdàpọ̀ ọkùnrin bá ti ara rẹ̀ jáde, nígbà náà ni kí ó wẹ gbogbo ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti gbogbo aṣọ àti gbogbo awọ lára èyí tí ohun irú ìdàpọ̀ bá wà, òun ni kí a fi omi fọ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti obìnrin náà, ẹni tí ọkùnrin bá bá dàpọ̀, tí òun ti ohun irú ìdàpọ̀, kí àwọn méjèèjì kí ó wẹ̀ nínú omi, kí wọn kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí obìnrin kan bá sì ní ìsun, tí ìsun rẹ̀ lé ara rẹ̀ bá jásí ẹ̀jẹ̀, kí a yà á sápá kan ní ijọ́ méje, ẹnikẹ́ni tí ó bá sì fara kàn án, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun gbogbo tí ó dùbúlẹ̀ lé nínú ilé ìyàsápákan rẹ̀ yóò jẹ́ àìmọ́, ohunkóhun pẹ̀lú tí ó jókòó lé yóò jẹ́ àìmọ́. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan àkéte rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan ohun kan tí ó jókòó lé, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ó bá sì ṣe pé lára àkéte rẹ̀ ni tàbí lára ohun tí ó jókòó lé, nígbà tí ó bá fara kàn án, kí òun kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Bí ọkùnrin kan bá sì bá a dàpọ̀ rárá, tí ohun obìnrin rẹ̀ bá ń bẹ lára ọkùnrin náà, kí òun kí ó jẹ́ aláìmọ́ ní ijọ́ méje, àti gbogbo àkéte tí òun dùbúlẹ̀ lé kí ó jẹ́ àìmọ́. Àti bí obìnrin kan bá ní ìsun ẹ̀jẹ̀ lí ọjọ́ pípọ̀ lé ìgbà ìyàsápákan rẹ̀, tàbí bí ó bá sì sún rékọjá ìgbà ìyàsápákan rẹ̀, gbogbo ọjọ́ ìsun àìmọ́ rẹ̀ yóò sì rí bí ọjọ́ ìyàsápákan rẹ̀, ó jẹ́ aláìmọ́. Gbogbo àkéte tí ó dùbúlẹ̀ lé ní gbogbo ọjọ́ ìsun rẹ̀ kí ó jẹ́ fún un bí àkéte ìyàsápákan rẹ̀, àti ohunkóhun tí ó jókòó lé kí ó jẹ́ àìmọ́ bí àìmọ́ ìyàsápákan rẹ̀. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan nǹkan wọ̀n-ọn-nì kí ó jẹ́ aláìmọ́, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ṣùgbọ́n bí obìnrin náà bá di mímọ́ kúrò nínú ìsun rẹ̀, nígbà náà ni kí ó ka ijọ́ méje fún ara rẹ̀, lẹ́yìn èyí ni kí ó sì jẹ́ mímọ́. Àti ní ijọ́ kẹjọ, kí ó mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì fún ara rẹ̀, kí ó sì mú wọn tọ àlùfáà wá.
Sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí àlùfáà kí ó sì rú ọ̀kan lí ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì lí ẹbọ sísun, kí àlùfáà kí ó sì ṣètùtù fún un níwájú Olúwa nítorí ìsun àìmọ́ rẹ̀. Báyìí ni kí ẹ̀yin kí ó ya àwọn ọmọ Israẹli kúrò nínú àìmọ́ wọn, kí wọn kí ó má ba kú nínú àìmọ́ wọn nígbà tí wọ́n bá sọ ibùgbé mi tí ń bẹ láàrín wọn di àìmọ́. Èyí li òfin ẹni tí ó ní ìsun, àti ti ẹni tí ohun irú rẹ̀ jáde lára rẹ̀, tí ó sì ti ipa rẹ̀ di aláìmọ́, àti ti ẹni tí ó rí ohun obìnrin rẹ̀, àti ti ẹni tí ó ní ìsun, àti ti ọkùnrin àti ti obìnrin, àti ti ẹni tí ó bá bá ẹni tí í ṣe aláìmọ́ dàpọ̀. Lẹ́fítíkù orí 16. Ọjọ́ Ètùtù. Olúwa sì sọ fún Mósè lẹ́yìn ikú àwọn ọmọ Aaroni méjì, nígbà tí wọ́n rúbọ níwájú Olúwa tí wọ́n sì kú. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Aaroni arákùnrin rẹ kí ó má ṣe wá nígbà gbogbo sínú ibi mímọ́, nínú aṣọ ìkélé níwájú ìtẹ́ àánú tí ó wà lórí àpótí nì, kí ó má ba à kú. Nítorí pé èmi ó farahàn nínú àwọsánmà lórí ìtẹ́ àánú. Báyìí ni kí Aaroni kí ó máa wá sínú ibi mímọ́, pẹ̀lú ẹgbọrọ akọ màlúù fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti àgbò fún ẹbọ sísun. Kí ó sì mú ẹ̀wù ọ̀gbọ̀ mímọ́ wọ̀, kí ó sì bọ́ ṣòkòtò ọ̀gbọ̀ nì sí ara rẹ̀, kí ó sì fi àmùrè ọ̀gbọ̀ kan dì í. Fìlà ọ̀gbọ̀ ni kí a fi ṣe é lí ọ̀ṣọ́. Aṣọ mímọ́ ni ìwọ̀nyí, nítorí náà ni ó ṣe wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì mú wọn wọ̀. Kí ó sì gba ọmọ ewúrẹ́ méjì akọ fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti àgbò kan fún ẹbọ sísun lọ́wọ́ ìjọ àwọn ọmọ Israẹli. Kí Aaroni kí ó sì fi akọ màlúù rú ẹbọ ẹ̀ṣẹ̀ tí í ṣe ti òun tìkára rẹ̀, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀. Kí ó sì mú ewúrẹ́ méjì nì, kí ó sì mú wọn wá síwájú Olúwa sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí Aaroni kí ó sì di ìbò ewúrẹ́ méjì náà, ìbò kan fún Olúwa àti ìbò kejì fún Asaseli, ewúrẹ́ ìdásílẹ̀ lọ. Kí Aaroni kí ó sì mú ewúrẹ́ tí ìbò Olúwa mú wá, kí ó sì fi rú ẹbọ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ewúrẹ́ tí ìbò mú fún Asaseli, òun ni kí ó mú wá láàyè síwájú Olúwa láti fi ṣètùtù, àti kí ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ sí ijù fún Asaseli. Kí Aaroni kí ó sì mú akọ màlúù ẹbọ ẹ̀ṣẹ̀ wá, tí í ṣe ti òun tìkára rẹ̀, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀, kí ó sì pa akọ màlúù ẹbọ ẹ̀ṣẹ̀ tí í ṣe fún ara rẹ̀. Kí Ó sì mú àwo tùràrí tí ó kún fún ẹ̀yìn iná láti orí pẹpẹ wá láti iwájú Olúwa, kí ọwọ́ rẹ̀ kí ó sì kún fún tùràrí dídùn tí a gún kúnná, kí ó sì mú un wá sínú aṣọ ìkélé. Kí ó sì fi tùràrí náà sínú iná níwájú Olúwa, kí èéfín tùràrí kí ó lè bo ìtẹ́ àánú tí ń bẹ lórí ẹ̀rí, kí òun kí ó má ba kú. Kí ó sì mú nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà, kí ó sì fi ìka rẹ̀ wọ́n ọn sórí ìtẹ́ àánú ní ìhà ìlà-oòrùn, àti níwájú ìtẹ́ àánú ni kí ó fi ìka rẹ̀ wọ́n ọn sórí ìtẹ́ àánú ní ìhà ìlà-oòrùn, àti níwájú ìtẹ́ àánú ni kí ó fi ìka rẹ̀ wọ́n nínú ẹ̀jẹ̀ náà nígbà méje. Nígbà náà ni kí ó pa ewúrẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀, èyí tí í ṣe ti àwọn ènìyàn, kí ó sì mú ẹ̀jẹ̀ rẹ̀ wá sínú aṣọ ìkélé, kí ó sì fi ẹ̀jẹ̀ náà ṣe bí ó ti fi ẹ̀jẹ̀ akọ màlúù ṣe, kí ó sì fi wọ́n orí ìtẹ́ àánú àti níwájú ìtẹ́ àánú. Kí ó sì ṣètùtù sí ibi mímọ́ nì nítorí àìmọ́ àwọn ọmọ Israẹli àti nítorí ìrékọjá wọn, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni kí ó sì ṣe sí àgọ́ àjọ tí ń bẹ lọ́dọ̀ wọn nínú àìmọ́ wọn. Kí ó má sì sí ẹnìkan nínú àgọ́ àjọ nígbà tí ó bá wọlé láti ṣètùtù nínú ibi mímọ́ títí yóò fi jáde, tí yóò sì ti ṣètùtù fún ara rẹ̀ àti fún ilé rẹ̀ àti fún gbogbo ìjọ ènìyàn Israẹli. Kí ó sì jáde sí ibi pẹpẹ tí ń bẹ níwájú Olúwa, kí ó sì ṣètùtù sí i, kí ó sì mú nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà àti nínú ẹ̀jẹ̀ ewúrẹ́ náà, kí ó sì fi í sára ìwo pẹpẹ náà yíká. Kí ó sì fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ náà wọ́n ara rẹ̀ nígbà méje, kí ó sì wẹ̀ ẹ́ mọ́, kí ó sì yà á sí mímọ́ kúrò nínú àìmọ́ àwọn ọmọ Israẹli. Ewúrẹ́ tí a di ẹrù ẹ̀ṣẹ̀ lé lórí. Nígbà tí o bá sì parí àti ṣètùtù sí ibi mímọ́ àti sí àgọ́ àjọ àti pẹpẹ, kí o mú ewúrẹ́ alààyè nì wá. Kí Aaroni kí ó sì fi ọwọ́ rẹ̀ méjèèjì lé orí ewúrẹ́ alààyè náà, kí ó sì jẹ́wọ́ gbogbo àìṣedéédéé àwọn ọmọ Israẹli sórí rẹ̀, àti gbogbo ìrékọjá wọn, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ó sì fi wọ́n lé orí ewúrẹ́ náà, kí ó sì ti ọwọ́ ẹni tí ó yẹ rán an lọ sí ijù. Kí ewúrẹ́ náà kí ó sì ru gbogbo àìṣedéédéé wọn lórí rẹ̀ lọ sí ilẹ̀ tí a kò tẹ̀dó, kí ó sì jọ̀wọ́ ewúrẹ́ náà lọ́wọ́ lọ sínú ijù. Kí Aaroni kí ó sì wá sínú àgọ́ àjọ, kí ó sì bọ́ aṣọ ọ̀gbọ̀ wọ̀n-ọn-nì sílẹ̀ tí ó mú wọ̀ nígbà tí ó wọ ibi mímọ́ lọ, Kí ó sì fi wọ́n síbẹ̀. Kí ó sì fi omi wẹ ara rẹ̀ ní ibi mímọ́ kan, kí ó sì mú aṣọ rẹ̀ wọ̀, kí ó sì jáde wá, kí ó sì rú ẹbọ sísun rẹ̀ àti ẹbọ sísun àwọn ènìyàn, kí ó sì ṣètùtù fún ara rẹ̀ àti fún àwọn ènìyàn. Ọ̀rá ẹbọ ẹ̀ṣẹ̀ ni kí ó sì sun lórí pẹpẹ. Àti ẹni tí ó jọ̀wọ́ ewúrẹ́ nì lọ́wọ́ lọ fún Àsásélì, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. Lẹ́yìn èyí ni kí ó wá sí ibùdó. Àti akọ màlúù nì fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti ewúrẹ́ nì fún ẹbọ ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ èyí tí a mú wá láti fi ṣètùtù ní ibi mímọ́, ni kí ẹnìkan kí ó mú jáde lọ sẹ́yìn òde ibùdó, kí wọn kí ó sì sun awọ wọn àti ẹran wọn àti ìgbẹ́ wọn nínú iná. Àti ẹni tí ó sun wọ́n ni kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, lẹ́yìn èyí ni kí ó wá sí ibùdó. Ìlànà fún ìrántí ọjọ́ ètùtù. Èyí ni kí ó sì máa ṣe ìlànà láéláé fún yín, pé lí oṣù keje, lí ọjọ́ kẹwàá oṣù, ni kí ẹ̀yin kí ó pọ́n ọkàn yín lójú, kí ẹ̀yin má sì ṣe iṣẹ́ kan rárá, ìbá ṣe ìbílẹ̀ tàbí àlejò tí ń ṣe àtìpó láàrín yín. Nítorí pé lí ọjọ́ náà li a ó ṣètùtù fún yín, láti wẹ̀ yín mọ́, kí ẹ̀yin kí ó lè mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ yín níwájú Olúwa. Òun ó jẹ́ ọjọ́ ìsinmi fún yín, kí ẹ̀yin kí ó sì pọ́n ọkàn yín lójú nípa ìlànà títí láé. Àti àlùfáà náà, ẹni tí a ó ta òróró sí lí orí, àti ẹni tí a ó yà sí mímọ́ sí iṣẹ́ àlùfáà dípò baba rẹ̀, òun ni kí ó ṣètùtù náà, kí ó sì mú aṣọ ọ̀gbọ̀ wọn nì wọ̀, àní aṣọ mímọ́ wọn nì. Kí ó sì ṣètùtù sí ibi mímọ́, kí ó sì ṣètùtù sí àgọ́ àjọ àti sí pẹpẹ, kí ó sì ṣètùtù fún àwọn àlùfáà àti fún gbogbo ìjọ ènìyàn. Kí èyí kí ó sì jẹ́ ìlànà títí láé fún yín, láti ṣètùtù fún àwọn ọmọ Israẹli nítorí ẹ̀ṣẹ̀ wọn gbogbo lẹ́ẹ̀kan lé ọdún. Ó sì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè. Ìhìnrere ti Máàkù orí 16. Àjíǹde Jésù. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Màríà Magdalene àti Màríà ìyá Jákọ́bù àti Sàlómẹ̀ ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí í là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wí pé, "Ta ni yóò yí òkúta kúrò lé ẹnu ibojì náà fún wa?" Nígbà tí wọ́n sì wò, wọ́n rí i pé a ti yí òkúta náà kúrò, nítorí pé ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì náà, wọ́n rí ọmọkùnrin kan jókòó Lí apá ọ̀tún, tí ó wọ agbádá funfun, ẹ̀rù sì bà wọ́n. Ó sì wí fún wọn pé, Ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébùú. Ó jíǹde, kò sí níhìn-ín yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ, kí ẹ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé, ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ li ẹ̀yin ó gbé rí i, bí ó ti wí fún yín. Wọ́n sì jáde lọ kánkán, wọ́n sì sá kúrò ní ibojì, nítorí tí wọ́n ń wárìrì, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Bẹ́ẹ̀ ni wọn kò wí ohunkóhun fún ẹnìkan, nítorí pé ẹ̀rù bà wọ́n. Ìparí ìhìnrere ní ṣókí. Nígbà tí Jésù jíǹde ní òwúrọ̀ kùtùkùtù ní ijọ́ kìíní ọ̀sẹ̀, ó kọ́ fi ara hàn fún Màríà Magdalene lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde. Òun sì lọ sọ fún àwọn tí ó ti ń bá a gbé bí wọ́n ti ń gbààwẹ̀ tí wọ́n sì ń sọkún. Àti àwọn, nígbà tí wọ́n sì gbọ́ pé ó ti di alààyè àti pé òun sì ti rí i, wọn kò gbàgbọ́. Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn méjì. Lẹ́yìn èyí ni ó sì fi ara hàn fún àwọn méjì nínú wọn lí ọ̀nà mìíràn, bí wọ́n ti ń rìn lí ọ̀nà, tí wọ́n sì ń lọ sí ìgbèríko. Wọ́n sì lọ í sọ fún àwọn ìyókù, wọn kò sì gbà wọ́n gbọ́ pẹ̀lú. Jésù farahàn àwọn 11. Lẹ́yìn náà, ó sì fi ara hàn fún àwọn 11 bí wọ́n ti jókòó ti oúnjẹ. Ó sì bá àìgbàgbọ́ àti líle àyà wọn wí, nítorí tí wọn kò gba àwọn tí ó ti rí i gbọ́ lẹ́yìn ìgbà tí ó jíǹde. Ó sì wí fún wọn pé, Ẹ lọ sí gbogbo ayé, kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́, tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lí orúkọ mi ni wọn ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọn ó sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mu ohunkóhun tí ó lí oró, kì yóò pa wọ́n lára rárá. Wọn ó gbé ọwọ́ lé àwọn olókùnrùn, ara wọn ó dá. Ìgòkè re ọ̀run ti Jésù. Bẹ́ẹ̀ ni nígbà tí Olúwa sì ti bá wọn sọ̀rọ̀ tán, a sì gbà á lọ sókè ọ̀run, ó sì jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé e. Àmín. Orin Dáfídì orí 45. Orin ìgbéyàwó ọmọ ọba. Àyà mi ń hùmọ̀ ohun rere, èmi ń sọ ohun tí mo ti ṣe fún ọba ni. Kálámù ayawọ́ akọ̀wé li ahọ́n mi.
Ìwọ yanjú ju àwọn ọmọ ènìyàn lọ, a dá oore-ọ̀fẹ́ sí ọ lí ètè, nítorí náà li Ọlọ́run bùkún fún ọ láéláé. Sán idà rẹ mọ́ ìdí rẹ, Alágbára jùlọ, àní ògo rẹ àti ọláńlá rẹ, àti nínú ọláńlá rẹ máa gẹṣin lọ lí àlàáfíà, nítorí òtítọ́ àti ìwà tútù àti òdodo, ọwọ́ ọ̀tún rẹ yóò sì kọ́ ọ lí ohun ẹ̀rù. Ọfà rẹ mú lí àyà àwọn ọ̀tá ọba, àwọn ènìyàn ṣubú nísàlẹ̀ ẹsẹ̀ rẹ. Ọlọ́run, láé àti láéláé ni ìtẹ́ rẹ, ọ̀pá aládé ìjọba rẹ, ọ̀pá aládé òtítọ́ ni. Ìwọ fẹ́ òdodo, ìwọ kórìíra ìwà búburú, nítorí náà li Ọlọ́run, Ọlọ́run rẹ ṣe fi àmì òróró ayọ̀ yàn ọ́ ṣolórí àwọn ọgbà rẹ̀. Gbogbo aṣọ rẹ̀ li òórùn tùràrí àti aloe àti kasia láti inú ààfin eyín erin jáde ni wọ́n gbé mú ọ yọ̀. Àwọn ọmọbìnrin àwọn aládé wà nínú àwọn àyànfẹ́ rẹ, ní ọwọ́ ọ̀tún rẹ li ayaba náà gbé dúró nínú wúrà Ofiri. Dẹ́tí sílẹ̀, ọmọbìnrin, sì ronú, sì dẹ etí rẹ sílẹ̀. Gbàgbé àwọn ènìyàn rẹ àti ilé baba rẹ. Bẹ́ẹ̀ li ọba yóò fẹ́ ẹwà rẹ gidigidi, nítorí òun li olúwa rẹ, kí ìwọ kí ó sì máa sìn ín. Ọmọbìnrin Tire tí òun ti ọrẹ àti àwọn ọlọ́rọ̀ nínú àwọn ènìyàn yóò máa bẹ̀bẹ̀ ojú rere rẹ. Ti ògo ti ògo li ọmọbìnrin ọba náà nínú ilé, iṣẹ́ wúrà ọnà abẹ́rẹ́ li aṣọ rẹ̀. Nínú aṣọ iṣẹ́ ọnà abẹ́rẹ́ li a ó mú ọ tọ ọba wá, àwọn wúńdíá ẹgbẹ́ rẹ tí ń tọ̀ ọ́ lẹ́yìn li a ó mú tọ̀ ọ́ wá. Pẹ̀lú inú dídùn àti pẹ̀lú ayọ̀ li a ó fi mú wọn wá, wọn ó sì wọ ààfin ọba lọ. Nípò àwọn baba rẹ li àwọn ọmọ rẹ yóò wà, ẹni tí ìwọ ó máa fi jẹ oyè lórí ilẹ̀ gbogbo. Èmi ó máa ṣe orúkọ rẹ ní ìrántí ní ìran gbogbo. Nítorí náà li àwọn ènìyàn yóò ṣe máa yìn ọ́ láé àti láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.